Ọmọ Nàìjíríà, ṣe ti gbọ́? Ọ̀gá àwọn DSS, Mr Adéọlá Olúwatósìn Ajayi, wọ́n sọ pé àwọn ò ní lè máa ṣọ́ yín mọ́ o. Wọ́n láwọn ò ní lè ṣọ́ yín mọ́. Wọ́n lẹ́yìn ní kẹ́ lọ́ máa ṣọ́ra yín fún ara yín o, pé àwọn ò ní lè gbà yín sílẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní ajínigbé tó ń jí yín gbé, tó ń pa yín, tó ń pa àwọn ọmọ Nàìjíríà, tó ń gba ransom. Wọ́n náà àwọn ò ní lè máa ṣọ́ yín mọ́ o. Wọ́n lẹ́yìn fún ara yín ní kẹ́ máa lọ face AK-47 ọwọ́ àwọn Fúlàní. Kí ló ní kẹ́ máa lọ fi face AK-47? Ìmọ̀rògùn nù yàrá yín, wọ́n ní kẹ́ lọ máa fi face AK-47. Ihun tó dẹ̀ di ìlú mú, tó bá ń sọ yí pé ìlú, nǹkan tó di ìlú mú, number one ní security ló kọ́kọ́ di ìlú mú. Lẹ́yìn security ló kan finance. Kò sí èyí tán ní nínú Nàìjíríà, kò sí rárá rárá. Nàìjíríà ti expire láti 2014. Ẹ jẹ́ á máa lọ, iléyá ọdún máa le. 1914 tí wọ́n amalgamate wa, wọ́n ní tí Nàìjíríà bá ti pé 100 years wípé a lè máa lọ. Nàìjíríà ti pé 100 years 2014. Àwọn ìjọba yìí, àwọn jẹgúdújẹrá, wọn ò fẹ́ ká máa lọ torí ohun tó ń jí kó nínú Nàìjíríà. Kò sí ná. Kí ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ni nǹkan tẹ́ gé nínú Nàìjíríà? Kí ni benefit tẹ́ ń rí nínú Nàìjíríà? Kò sí ná, kò sómi, títí ò dá, ọ̀nà ò dá, kò sí iṣẹ́, kò sí nǹkan kan. Wọn ò fún yín ní nǹkan kan nínú Nàìjíríà. Ṣódà ẹ jẹ́ ká máa lọ. Nígbà tí a gba independent ní 1960, mẹ́ta ni wá: Yorùbá, Haúsá, Yíbò. Wá èdè Yorùbá, Zo èdè Haúsá, Bíá èdè Yíbò. Kò sí Fúlàní bẹ́ẹ̀, kò sí Fúfúdè ń bẹ̀. Báwo ni Fúfúdè ṣe débẹ̀? Àwọn Fúlàní ajogun ni wọ́n. Ọgbọ́n lọ́ọ́ fi gbalẹ̀ lọ́wọ́ àwọn Haúsá tó pa gbogbo lórí wọn tán. Wọ́n ti dominate àwọn Haúsá báyìí nísìn, wọ́n ti conquer àwọn Haúsá báyìí nísìn, wọ́n ti oppress àwọn Haúsá báyìí nísìn. Ihun tó fẹ́ wá ṣe nílẹ̀ Yorùbá nìyẹn, tó fẹ́ wá gba ilẹ̀ wa. Àwọn òde nígbà fún wọn because ilẹ̀ wa ni identity wa, èdè wa ni identity wa. Yorùbá ní mí, Yorùbá ní ìran mi. Ànígbà kan gba ilẹ̀ wa. Àwọn olórí wa yìí náà dẹ̀ mọ̀ o. Àwọn bàbá wa sọ nígbà lọ́hùn àná, sọ pé kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, káwọn kúkú kú, káwọn kúkú, káwọn kúkú kú. Àwọn eléyìí, wọ́n ti dọ̀bálẹ̀ fún Gàmbàrí o. Wọ́n tún fara yílẹ̀, wọ́n fara gbolẹ̀ fún Gàmbàrí ni. Ẹjẹ́ á máa lọ. Ẹ kàn live in denial ni. Nàìjíríà ti expire, Nàìjíríà ti tán, kò sí nǹkan kan ní Nàìjíríà. A nífẹ̀ẹ́ ara wa. Yorùbá ò nífẹ̀ẹ́ Yíbò, Yíbò ò nífẹ̀ẹ́ Yorùbá, Haúsá ò nífẹ̀ẹ́, a nífẹ̀ẹ́ ara wa. Gbogbo ò nífẹ̀ẹ́ ara wa. Kò sí security, kò sí finance. Ṣé bí ohun tí Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà, ohun tó ṣe nìyẹn, tó lọ defend àwọn ará Gàngán kí Nàìjíríà government kan tó lé wọn sẹ́yìn odi. Wọ́n fẹ́ pa wọ́n ni. Wọ́n sì sí gbogbo account wọn pátápátá, wọ́n bà business wọn jẹ́, wọ́n bà ilé wọn jẹ́, wọn ò jẹ́ kán tó lé dé báyìí nísìn. Òun ni ọ̀gá àwọn DSS tó ṣẹ̀ṣẹ̀ wá sọ báyìí nísìn pé òun ò lè defend wa mọ́, pé ká lọ defend ara wa o. Ó ti tán, ó ti tán. Ó ní kẹ́ lọ defend ara yín pẹ̀lú mọ́rọ́gùn nu yàrá yín, kẹ́ lọ fi defend ara yín lọ́wọ́ AK-47. Ẹ jẹ́ á lọ, iléyá ọdún màlè. 60 million ọmọ Yorùbá, a lè dá ṣèjọba wa. Yorùbá ní wá kó tó di pé wọ́n wá amalgamate wa papọ̀ àti ń dá ṣèjọba wa. Ẹ jẹ́ ká máa lọ, iléyá ọdún màlè. Ọlọ́run ti fún wa ní mineral resources tá a lè fi ṣe ìlú wa. Ìlú tí mo wà yìí, wọn ò ní nǹkan kan. Tí ilẹ̀ Yorùbá bá ní 100 mineral resources, tá bá ní 100, ìlú tí mo wà yìí, bóyá wọn ò ní 10 nínú ìlú tí mo wà yìí. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa fún wa. Ìjọ tó bá ti bímọ báyìí, tọ́mọ bá ti ṣe wáyé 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 wáyé, ìjọ yẹn báyìí, every Thursday, ọmọ ti ń gbowó oúnjẹ. Every Thursday, baby ti ń gbowó oúnjẹ. Child benefit, every first Tuesday of the month ló ń fún ọmọ ní child benefit nínú ìlú yìí. Primary school ọ̀fẹ́ ni, secondary school ọ̀fẹ́ ni, university, ọgbà ọmọ mi ló lọ sí university. University, ìjọba tó máa fún yín ní €650 every month pé kó fi support àwọn ọmọ university. Masters nìkan náà ló jẹ́ pé tó bá fẹ́ ṣe, àwọn parent ló máa cater fún yẹn, ìjọba òní. But wọ́n ti sìn wọ́n débi tẹ́rù ò ti ní báwọn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ni nǹkan tíjọba yín ṣe fún yín? Wọn ò ṣe nǹkan kan fún yín. Nàìjíríà is a scam, Nàìjíríà is a fraud. Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Nàìjíríà ti expire. Ẹ jẹ́ ká máa lọ, iléyá ọdún máa le. Kí Ìgbò máa lọ, kí Yorùbá máa lọ, káwùsá máa lọ, káwọn Fúlàní ajogun káwọn náà gbàbí. Alárìnkiri ni wọ́n. Àwọn máa fìtàn fọ́rí, àwọn máa bá màálù sùn, àwọn ọmọ tí ò níran, àwọn ọmọ kọ́ ọmọ. Ẹ jẹ́ wọn máa lọ. À ń ṣe kankan náà. Ẹ jẹ́ ká máa lọ, iléyá ọdún máa le. Èmi sọ tèmi o. Ó dàbọ̀, bye.